Yọ mí o, ǹbá ti gbé dànù sínú afẹ́fẹ́. Bàálù ló wù mí kí n gbé. Ìgbà tí airport kù, mo ní ń dọ́fẹ́. United States of America ló wù mí sáré dé. Ìyálájẹ gbogbo Arizona ní sayẹyẹ. Kẹ́mi Sọ́lá o, ìyálájẹ tíátíá ní gbogbo Arizona lẹ́ o. Kẹ́mi gbagba làṣà ṣe bí wọ́n lè mí ń ké sí ojú rẹ̀ rèé. Mọ̀mọ́ ẹ mọ̀ sọ pé mo bá yín lóye, mo pè yín lóko, orúkọ là ń pè yẹn pàtàkì. Òní gangan ní sọjú ẹ̀bí ẹ̀yin, kẹ́ ẹ pẹ́ láyé o, kẹ́ ẹ dàgbà bí ara òwúrọ̀. Ìyálájẹsẹ̀ ọmọ Fẹ́mi Adéòní ẹlẹ́ẹ̀kẹ́gẹ́gẹ́rẹ́ bàbá Bàrótò ló rán mi níṣẹ́. Ó ní kí yín kú ọjọ́ ìbí ẹ̀yin ni. Ó lọ́dọọdún làárọ̀ rógbó, ọdọọdún gangan lẹ̀ wá wà. Olójó kan ọ̀rọ̀ kó pa ní èkórí ọmọ aráyé òní pa náà fàájì ẹ̀yin. Ẹ ti sọdún èyí náà, ẹ̀mí òní bá yín nínú ìnira, kẹ́ ẹ pẹ́ lọ kẹ́ni kése, kẹ́ ẹ dàgbà bí òpìtàn lẹ́ẹ̀fẹ̀. Olúwakẹ́misọ́lá o, ọjọ́ wọn bí ọjọ́ ọmọ ní gbàgbé ló jẹ́, ọjọ́ káfọmọdé rẹ ní ọ̀tá ká jẹun wa bínú ẹni, ọjọ́ kádàgbà káwúkọ́ ọba lú ayé tún dá ọ sí fún wa. Àìtúnlówó lọ́wọ́ ó tún bá wọn rówó ra sọ yìí l'Arizona ń bẹ̀ ń. Ìbànújẹ́ ò ní wọlé tọ̀ yín mọ̀mọ́, máa dá lùkẹ́lùkẹ́ nínú ọlátọ́ba lú ayé fi fún ọlọ́lá olúwa ò ní dàgbà yà. Alájẹ́ dára lóbìnrin ẹ̀gẹ́ ni ẹ̀ rọ́pọ́tọ́ bí ọ̀ká adá adélàmọ́ kù síbi kan ẹlẹ́yin ju oge ìyá gbogbo aláìníyá ẹlẹ́yin ju àánú tó mọ bí ẹkún gbé dun ni afúnimọ̀wò bẹ̀lẹ́ owó ọmọ ìyá dàpọ̀ níjẹ̀ṣà. Ayin o, òkèké lásọ gbájú ẹ̀ lágọ̀rọ̀ mi lásọ ọ̀jẹ̀ṣà òkè náà ló wà ló wà lé mọ́ ó yá. Ẹ jáde lé ọmọ oyè lóko ọmọ agbódò koro onímọ̀ yín díẹ̀díẹ̀ lóbì báwọn wọ̀ lókìtì ẹ̀gàn. Ìjẹ̀ṣà òṣèré ni ọ́, ọmọ onílẹ̀ òbí, ọmọ ẹlẹ́ni àtẹ̀ká, ọmọ ẹni ẹlẹ́wẹlẹ́, ọmọ ọláṣẹ ewọ́, ọmọ agbódò koro onímọ̀ yín. Ìran Ìjẹ̀ṣà ní sí tòlótòló, ẹrú bàbá yín ní sí pẹ́pẹ́yẹ. Ilẹ̀ Ìjẹ̀ṣà bẹ̀ ni ọmọ akábì sọ̀rọ̀ jẹ́ ń sẹ́nu kù díẹ̀. Bó bá ń bá wọn pẹ́ láyé, wọ́n mọ̀ bá wọn pẹ́ láyé. Ewé apẹ́ ló ní ọpẹ́ o, ewé yẹyẹ ló ní oyè ní tiẹ̀. Ó ti sọdún èyí náà, tẹ̀mí ò ní bọ́ nínú ìnira, nínú owó, nínú ọmọ, nínú àìkú tí í ṣe bá lè ọ̀rọ̀ ni. Jẹ́fẹ̀ bò ń tẹ̀mí tó mọ̀ lọ jàre, mọ́ mọ́ ní ìyọ̀ àkáǹtì, mọ́ kàyọ̀ gáràjì ó jàre. Ọlọ́jọ́ ìbí o, wàá jò ìyálájẹ o, Arizona.